I cite you. There is a house. The celebrate house is on our way. He's stepping in. Alhaja Fausat Balogun, Madam Ṣadé. Ṣadé tí è lọ́gàá. Ẹ jẹ́ ká dìde dúró lórí ẹsẹ̀ wa, ẹ jẹ́ ká dìde dúró. Ká fún ìyá ìní àpọ́nlé àti ẹ̀yẹ. Àwọn ni wọ́n ṣe ẹ̀yẹ àti ìrántí àwọn òbí wọn. Yétúndé Òbí, ìyá ìyá náà ìlú wa ní tì. Sista Níkẹ́ Bẹ́là, ojú òní tì. Ìyá ọkọ̀ kọ́mpútà mo fi yẹ. Ọmọ Kẹ́tù ìlú wa ẹ̀tì. Sanyẹ̀rì, my brother. Sanyẹ̀rì, my brother. All right, Madam Ṣadé, Ṣadé tí ò lọ́gàá, Fausa Balógun Alájà. Ẹ jẹ́ àdójó lórí ẹsẹ̀ wa, wá bá wà lórí ìjókòó. Ẹ jẹ́ ká dìde dúró lórí ẹsẹ̀ wa. Let us honor her, let's celebrate her. She's remembering her parents even in death. Bàbá òjò gẹ́gẹ́ Johnson. Olúwa yìí ọ̀gá ìwà. Ìyá mi ìyá rẹ̀ dúró. Ẹ̀gbọ́n mi ló kú bàtàkà. Rónkẹ́ Oṣòdì Òkè, my very good sister, I feel you. Rónkẹ́ Oṣòdì Òkè. Àjòjì Gold ọmọ mi. Aláṣẹ Flair aṣọ òkè. My padi of life. Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀. Àti Àyọ̀ká Àyọ̀dọ̀ fún Emmanuel. Ask me. Bọ́lá Pápá, ask me. Kẹ́mi Kórèdé, ask me. Òyìnbó yìí màmá, mo kí yín o, alájà Adéyẹyẹ. Ó kí ìyá wa.